Òun lẹ ti gbọ́ yẹn, ewì àmọ̀ràn nìyẹn. Ẹ jẹ́ ká mú lò. Ẹ rí i pé àwọn ewì yìí bá a ti ń mú wá bẹ́ẹ̀, yóò láwọn ọ̀rọ̀ kan náà tó jẹ́ pé ó ń sọ ló jẹ́ pé ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ o. Ẹ̀kọ́ ṣe pàtàkì. Ohun tí ètò Èjì Òwúrọ̀ tó dúró fún nìyẹn. A ti bọ́ ságbami ètò báyìí o, a lẹ̀ ti ṣíde rẹ̀ báyìí o, ọkọ̀ ti ṣí báyìí o. Mo sọ̀rọ̀ nípa peanut butter lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ nípa Bajaj peanut butter. Ọ̀gá àgbà níléeṣẹ́ Mo Glory, Ọ̀gbẹ́ni Sọjí Àmúṣán Ìjẹ̀ṣà nírè, wọ́n ti wà ń bí o. Ǹlẹ́ o bàmí o, mo fẹ́ fi Ìjẹ̀ṣà kiri nìyẹn. Ǹlẹ́ o bàmí o. Ẹ òkú. Adúpẹ́ o, adúpẹ́ o. Inú àǹtí mi Tóyìn Adégbọlá ti máa dùn báyà nípa ah Ìjẹ̀ṣà ni, Ìjẹ̀ṣà ni pé Moronfólú, Ìjẹ̀ṣà Moronfólú gbé wálé ní o. Adúpẹ́, adúpẹ́. Bajaj peanut butter, ọ̀sẹ̀ kẹta rèé tá a ti ń sọ̀rọ̀ ẹ̀. Mo dẹ̀ ń sọ pé tálágbẹ̀dẹ bá nurin lójú kan, ó ní ohun tí ó fẹ́ fàyọ ni. Ọ̀sẹ̀ 2 tá a ti ṣe, mo fẹ́ kẹ́ ẹ jábọ̀ fún wa, báwo làwọn èèyàn ṣe ṣe sí lórí ẹ̀.
Lákọ̀ọ́kọ́, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Orísun TV. In fact, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà láti gbà tá a ti dòwò pọ̀ papọ̀ pẹ̀lú wọn, because ibi tá a tiẹ̀ lérò pé báyà àwọn èèyàn ti ń wò ó láti ilẹ̀ Haúsá lọ́hùn, ilẹ̀ Ìgbò, wọ́n ti pè wọlé. Bá a dẹ̀ ti ń sọ̀rọ̀ yìí, ọjà peanut butter ó ti débẹ̀, torí tó bá ti pè wọlé báyìí, wọ́n ní ah, àwọn náà fẹ́ mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ o, pé ká ṣe báyìí, ká ṣe báyìí o. So àti lálágbà àwọn alágbàtà káàkiri ń bẹ̀, torí ẹ̀ la fi ń wá sórí ètò yìí ká tún máa sọ fáwọn èèyàn sí pé ah, àǹfààní sì wà ńlẹ̀ láwọn ibìkan tá a sì mọ̀ wípé àyè máa dárúkọ àwọn ibìkan tó sì kù kí ètò tó parí.
Ó dáa. Bóyá kí n kọ́kọ́ dárúkọ lára àwọn tó wọ́n ti fún mi ní ìwé yìí, lára àwọn distributors tẹ̀ ti rí látara pé wọ́n ń wo ètò yìí, wọ́n dẹ̀ rí kinní, wọ́n dẹ̀ ní pẹ̀lú nǹkan tí wọ́n rí láì jẹ́ pé wọ́n tọ́wò, wọ́n dẹ̀ ní gbàgbọ́ ń bẹ̀, wọ́n dẹ̀ pè yín.
Torí pé Orísun fòǹtẹ̀lú.
Ẹ pé fòǹtẹ̀lú. Ìyá ṣeun lójúwòye mo ṣin àdúpẹ́ o. Nọ́mbà wọn 08023160077. Tẹ́ ẹ bá débẹ̀ yín, tẹ́ wà lágbègbè yẹn, ẹ lọ sọ́dọ̀ wọn. Ẹ lè lọ sọ́dọ̀ Mọ́mí Basistọ̀ Adára níjọ market ní Pedro lẹ́kọ̀ọ́, 08036103908. Obina Lájẹgúnlẹ̀ roundabout market, 08035618749. Farm Affairs látòní village lẹ́kọ̀ọ́ náà ní Arinze store lọ́ba níkòrò lẹ́kọ̀ọ́. Kenny Ebutero Dade Alájà ní Sir Williams, 08035869835. Joseph Ventures, Ajao Estate, Airport Road, Ọ̀kọ́ta, Òkè Afá, Ìsọlọ̀ àti Ìkọ̀tún. Ẹ lè kàn sórí 0034414337 àti 08028928347. Dynamic Ventures, 14 Bassey Street, off Orelope Street, Lẹ́gbẹ́dá, Lálẹ́mọ̀ṣọ́. Ẹ lè pàrọ̀ náà sí 08088269522 àti 07059905348. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Mama Ìníṣà, Old Orisunbare Market, Line 1, Tinuoye Street, shop 38. Ẹ lè pe Mama Ìníṣà lórí 08170835934. Ní Uyo, Mike Inyang, Oron Road, Akwa Ibom State, 08023117931. Àwọn tí a sì ní àkọsílẹ̀ wọn ní ìsìn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín náà dẹ̀ lè darapọ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Àbó ti tó báyìí?
Kò tí ì tó o, because àwọn kan yìí ń pè látògùn, láti Àbújá. Lágbára Ọlọ́run, ní tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ sí, tí àwọn tàbújá máa tó wọlé.
Lágbára Ọlọ́run.
Torí wọ́n ti send orúkọ wọn, wọ́n ti fill form, kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí transact pẹ̀lú wa lókù.
Lókù.
So ṣùgbọ́n àwọn tá à ń wò wá nílé, tá à ń wò pé ha káǹfààní tó lọ, bí tó bá yá, gbogbo àwọn zones tá a ti ní láti all the six geographical zones tá a ní tó bá fi lè pé àní gbà wọ́n wọlé mọ́, ó máa jẹ́ pé ọ̀dọ̀ àwọn tí a ti gbà gẹ́gẹ́ bí distributor wa yẹn náà ti máa lọ kó.
ní Nàìjíríà, Náà ti máa lọ kó.
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn náà, ìran tó bá ṣòwò ló ń jèrè.
Ló ń jèrè.
So àwọn náà ti máa fi tiwọn lé tó máa yàtọ̀ sí ti táwa máa gbé lẹ̀. So àǹfààní sí fáwọn èèyàn lọ́pọ̀ yanturu láti Ògùn ní o, láti Ọ̀ṣun ní o, àwọn ti Ìbàdàn, gbogbo Oǹdó, gbogbo wọn kan sì lè wá.
Ó dà.
Àǹfààní sì wà.
Ó dà. Ẹ à ń sọ̀rọ̀ nípa àwọn àǹfààní tó wà nínú peanut butter. À ń sọ̀rọ̀ pé èèyàn lè fi búrẹ́dì jẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, búrẹ́dì la lò.
Ìjọ ìkọ́kọ́ wá, ẹ fi búrẹ́dì jẹ, ẹ fi yán mi lójú o, mi ò bínú. Ẹ lọ́sẹ̀ tó kọjá, mi ò fààyè gbà yín, ẹ bá fi iṣu jẹ́ gan.
Eh, mm,
Àmọ́ lónìí, mo mọ̀ pé lọ́sẹ̀ tó kọjá a sọ̀rọ̀ nípa pé ìgbá èèyàn lè fi ọ̀gẹ̀dẹ̀ náà jẹ́ nǹkan kan ìṣe, àmọ́ ìgbá lẹ gbé wá lónìí.
bẹ́ẹ̀ ni, ọ̀gẹ̀dẹ̀, iṣu, chips, ìgbani.
Ó yá, iṣẹ́ bẹ́ẹ̀.
Ok, sẹ́yìn náà máa join mi ni.
Inú ẹ máa ṣe lọ bẹ́ẹ̀ o, mo yọ̀ǹda.
Ok,
Màá fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ fi ìgbá jẹ́ nítorí pé èmi gan mi lọ wò pé ọkùnrin tọkùnrin tiẹ̀ sọ báwo ló ṣe máa lọ lẹ́nu.
ó dáa pọ̀.
Ká wo ọgbọ́n tẹ́ fẹ́ fi á slice ẹ̀.
Àkọ́kọ́ là báyìí kó lè wọnú ẹ̀.
Kó lè wọnú ẹ̀. Bàbá mi o.
Ẹ bá ti papọ̀ báyìí, ó ti dọbẹ̀,
Ẹ papọ̀ báyìí, ó dọbẹ̀ nìyẹn. Ọlọ́run Olúwa káre. Òun nìyẹn, kò ní dúró lẹ́nu, ìyá kan máa jẹ́ lọ bẹ́ẹ̀ ni.
kò ní dúró lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ó dáa púpọ̀.
Nítorí mò ń wò pé báwo lè ṣe fẹ́ fi gbà pé ṣé èyàn ó kọ́kọ́ la sẹ́nu ni, èyàn ó wàá jẹ̀gbà báyìí.
Ní o tẹ bá ti la ìgbá tẹ ti fi sí àárín ẹ̀, ẹ̀rọ a máa jẹ lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Àmọ́ tí ìgbà yẹn, ìgbà náà kẹ̀rẹ́ ó dẹ̀ da, ìgbà náà dẹ̀ da dáa.
Ó dáa lára. Òun la fi ń sọ fáwọn èèyàn pé kínní kò ń ṣe pé bóyá wọ́n kàn kó bọ́tà sínú ẹ̀, bí àgbo ni. Tó téèyàn bá wá tún mú ìgbá àbí tó mọ́gẹ̀dẹ̀, ó fi ń jẹ mọ́, ó tún ranra ẹ lọ́wọ́, ó ran ìlera ẹ lọ́wọ́ ni.
Eléyìí da ibi tí èèyàn bá máa fi lọ jẹ àwọn ìpápánu.
Téèyàn bá máa sọ pé ok, mo fẹ́ ra bisikí, mo fẹ́ ra sweet, mo fẹ́ la, kò sàǹfààní kankan fára, ó ń dákún àìsàn lára ni. Ṣùgbọ́n irú eléyìí báyìí, irú eléyìí tí mò ń jẹ nísìnyí, ìgbà tó máa fi di alẹ́ báyìí, ara mi á ti wálẹ̀, ara mi á fúyẹ́ dáadáa, gbogbo ohun tó bá wà nínú mi pátápátá, gbogbo ẹ̀ máa digest.
Lára ni nísìn. Ẹ ti ẹ ti digest síbẹ̀.
So gbogbo ohun tí ò bá yẹ kó dúró lára kò ní dúró lára.
Kò ní dúró lára àwọn àǹfààní yẹn nìyẹn.
Ó dáa púpọ̀ gan.
Ọ̀rọ̀ cholesterol náà kò dẹ̀.
Kò sí tó tiẹ̀ sí tó ń jọ bẹ́ẹ̀. In fact, ẹ mọ̀ wípé ẹni tá a gbé wá lọ́sẹ̀ tó kọjá, ó jẹ́ ẹni tó jẹ́ consultant fún wa.
Ẹ o.
Òun ló bá wa gbé kínní lọ sí NAFDAC tán yẹ̀ wò, òun gan mọ̀ nípa ẹ̀ dáadáa. Ó ṣàlàyé fún wa pé yes, tá a bá ń jẹ kínní yìí o, kò ní jẹ́ kí ọ̀rá kó máa dí wa lọ́kàn, kò ní jẹ́ ká ní ẹ̀jẹ̀ ríru. So many things ló lè ṣe fún wa. So tí a bá ní ìgbàgbọ́ nínú kínní, táwọn gan ò bá tí ì jẹ́wò, tá a ti yẹ̀ wò, a lè máa polongo ẹ̀ fáwọn èèyàn bá ṣe ń polongo ẹ̀ báyìí.
A lè máa polongo ẹ̀ báyìí. Ó dà, àdúpẹ́ o, àdúpẹ́ o. Ẹ òun náà lẹ ti rí yìí o, ẹ̀yin aráalé o, òun ni ẹ ti rí yìí o, àwọn náà ń jẹ́ fúnra wọn tó jẹ́ pé ẹ fi lè mọ̀ yìí pé ohun tó ń sọ yìí kábíkábá bẹ́ẹ̀ òun ni yàgbà.
Òótọ́ ni.
Ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń rò pé bóyá ẹ̀ ń rò pé business o mọ̀ pé àwọn kan wà wọ́n lówó lọ́wọ́ àmọ́ wọn ò mọ business tó fẹ́ ṣe, wọn ò mọ business tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tí ń wò ètò Èjì Òwúrọ̀ tí rẹ̀ pé ẹ gbádùn Orísun dáadáa, tẹ́lẹ̀ tí mo pa àní parọ́, ẹ bẹ́ẹ̀ tí ń wò ètò, ẹ lè pè wọ́n, ẹ lè pè wọ́n pé ẹ jẹ́ ká wo bá a ṣe lè jọ dòwò pọ̀ lórí ilé.
Dòwò pọ̀.
Ẹ jẹ́ fún yín ní nọ́mbà wọn, nọ́mbà Mo Glory, nọ́mbà wọn tẹ́ ẹ lè pè sí. Tẹ́ bá ti pè wọ́n, ẹ jọ máa dẹ̀ máa bá eré àìníyàn tó kù nìṣó. 08034360575, 08034360575. Ẹ tún lè pè wọ́n sórí 08096001095, 08096001095. Nọ́mbà wọn tí ẹ lè pè wọ́n sí nìyẹn. Tẹ́ bá dẹ̀ ti pè wọ́n, ẹ ìyókù ó ti di ṣíṣe nìyẹn, ẹ máa ta àtàjèrè o.
Àmì o.
Àwọn distributor yín, báwo lẹ ṣe ń bá wọn dòwò pọ̀, ọ̀nà ọgbọ́n ò lẹ́nu?
Àwọn distributor wa, in fact, wọ́n tiẹ̀ ń dúpẹ́ because sí yàtọ̀ sí gbogbo ọjà tán ti ń tà tẹ́lẹ̀. Ìgbà tá a ṣàlàyé fún wọn pé báwa ṣe ń gbé ọjà tiwa lẹ̀lẹ́, àfara ní anybody rárá.
Torí yẹn lẹlòmíà fẹ́ mọ̀
Torí ètò san díẹ̀díẹ̀ tún wà fún wọn.
ẹ̀sán díẹ̀, yẹn náà.
Tá a bá ti fún wọn, ókè o, target wa lélẹ́yìí o, iye ọjà báyìí lẹ gbọ́dọ̀ tà láàrin oṣù báyìí gẹ́gẹ́ bí distributor wa. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá lówó yẹn kì í sí lẹ́ẹ̀kan náà, ó ní ètò tá a ti là á lẹ̀ fún wọn tó jẹ́ pé wọ́n á fi lè wá gbé ọjà, tó jẹ́ pé kò ní sí pé wọ́n débì kan, ọjà ò mà sí ńlẹ̀, tẹ́ ẹ̀ bá kówó wà ní gbọ́jà yín, a máa bá yín fi ètò san díẹ̀díẹ̀ ó wà ńbẹ̀.
Alẹ́ lòmíì tó ń wo ètò yìí báyìí, Tádé máa wò pé ọkùnrin yìí bóyá ń sọ̀rọ̀ yìí, ṣé ó lè tí n bá kọlù pẹ̀lú owó tí mò ń gbé bọ̀, ọjà tí màá fẹ́ ṣá lè supply iye ọjà tí mo fẹ́ ṣá?
Bẹ́ẹ̀ni. Ah, Ọjà wà ńlẹ̀ lọ́pọ̀ yanturu.
Ẹrù bẹ́ẹ̀.
Ó wà ńlẹ̀.
Nítorí ẹ má bínú, àwọn Ìgbò, àwọn ọ̀rẹ́ mi dáadáa, àwọn máa ń bínú ni tó bá fẹ́ ṣe Kedukọdì, wọ́n máa ń bínú ni o tó bá rí gbogbo kínní.
àwọn kedukọdì.
Mo ti rẹ́ nìkan tó kọjá wọ̀lú tó wá polówó ẹ̀ lẹ́ẹ̀kan. Mo ti nígbà tí mo ti ṣe rédíò program, wá polówó lẹ́ẹ̀kan. Nígbà tá a polówó ẹ̀ lẹ́ẹ̀kan, táwa ní káwọn èèyàn pè, ó wá pè wọlé, ó ní, "Abeg, tell anybody wey call you say dem don buy all your market." Wípé ìyẹn ni pé tẹ́lómi bá pè, kò sọ pé Èyí tá a ṣe rédíò yẹn ó ti tán, kò sọjà náà, pé tell them say they don buy all your market.
Kò sáàyè.
Ìyẹn ni pé mò ń kówó bọ̀. Ẹ lágbára Ọlọ́run tí náà rí bẹ́ẹ̀ pé they don buy all your market.
Àmì àṣẹ Èdùmàrè. So ọjà wà ńlẹ̀ lọ́pọ̀
Ọjà wà lẹ̀ yanturu. Ẹ ṣé gan, ẹ ṣé gan, Ọ̀gbẹ́ni Sọjí Àmúṣan, àwọn náà ọ̀gá àgbà iléeṣẹ́ Mo Glory. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: 08034360575, 08034360575. Ẹ tún lè pọ̀ wọ́n sórí 08096001095, 08096001095. Ẹ jẹ́ mọ́ ni mo fẹ́ kẹ́ máa jẹ́ lọ. Ẹ máa jẹ́ lọ káwọn èèyàn má rò pé bóyá ẹ fi ẹlòmíín sẹ́ ń wètò ní kó má rò pé ẹ fi dí gẹrẹ o. Àmọ́ tó má rí i pé ẹ̀ ń jẹ́ gbá yìí lọ tánà ẹ̀ pẹ́ ọkùnrin kan ń ṣọ́ọ̀pù ẹ̀ lọ ni. Ẹ ṣé púpọ̀ tẹ wá sórí ètò Èjì Òwúrọ̀.
Ẹ kú àlejò wa, ẹ ṣé o.
Àpamọ́wọ́ owó o.
Àṣẹ Èdùmàrè.
Àtàjèrè ọjà.
Àṣẹ Ọlọ́run.
Ẹ tà ní kọ́tà kí gbogbo ẹranko mi ò tó tà, ẹ tà pẹ́pẹ́pẹ́pẹ́.
Àṣẹ o.
Ọlọ́run ò wá ní ṣe lọ́jà ẹyọ kan o, yóò ṣe lóríṣiríṣi náà tí ó máa jáde.
Àmín, àṣẹ Àmín, àṣẹ Èdùmàrè. Àmín, àmín, àmín. Àmín, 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 àmín.
Àlékún owó, àlékún ọmọ, àlékún àlàáfíà, àìkú tí ṣe baálé ọrọ̀.
Àmín, àmín. Àmín o.
Ẹ ńgbà wúrùjí bá dé tán o, wọn ò ní ṣe kí náà ti máa ń sọ, wọn ò ní sọ wọn ò ní lẹ òbítúárì yín o.
Àmín, àṣẹ Èdùmàrè.
A jẹ́ pé ohun tẹ́ ẹ bá ṣe wàhálà yìí náà, òun náà lẹ́ẹ̀jẹ̀ o.
Àmín, Àtúmọ̀rẹ́ yìí náà bá o.
Lágbára Ọlọ́run, láṣẹ Elédùmarè. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Orísun á túbọ̀ máa tẹ̀síwájú o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé, ẹ kú àlejò wa o.
Ẹ ṣé púpọ̀ o.
Thank you, sir.
Ètò Èjì Òwúrọ̀ ń tẹ̀ síwájú. Al-Amana Islamic Society of Nigeria, àwọn náà lọ́pọ́n ètò súnkàn lónìí. Ẹ ti rántí wọn, a máa ń sọ̀rọ̀ nípa àwọn tó ń gbowó èlé, wọ́n ní cooperative tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ tún láwọn ilẹ̀ táwọn náà ń tà, àwọn náà láàtúbọ̀ sí lórí ìpele tá a kàn sí lórí ètò Èjì Òwúrọ̀. Ẹ wá nǹkan tẹ̀dé o, ètò Èjì Òwúrọ̀ ń tẹ̀síwájú.